Bàtà fẹ́ torí ẹ̀ kọ́dọ̀ mọ́ mi lọ́wọ́. Wọ́n ní wọ́n ti mú mi l'Amẹ́ríkà ìlè ṣẹ̀ra ayé mi. Ẹlẹ́nu ló rẹnu ń ṣẹ́, ẹ wá ṣẹ́kún ṣẹ́ yín mo sọ nínú ètò rẹ̀ kọjá.
Ẹ̀yin
Kẹ̀yà lásán kò jẹ́ ẹ̀sán ló Mákindé. Alára tó wà nílẹ̀ ìmọ̀ ló ní bó ṣe jẹ́ o. Ẹ̀sùn má bí ẹgbọ́n mi ọmọ Nàìjíríà.
Ìrókò ní bàbá igi, ìrókò ní.
Ẹni Ọlọ́run ọba bá ń fẹ́ lọ́mọ èèyàn ń fẹ́. Gbogbo ọmọ Nàìjíríà, gbogbo yín ẹ ṣé. Ọlọ́run wá dúró tì yín
Wá o.
Èyí ni ní ìwẹ̀rà. Tó mú wa lọ sí ní millennium.
Mo gbà á,
Àyìndé Adé. Torí bó ti wọ́n lọ́wọ́n ba ló ń Ṣọlá o.
Thank you. Eh?
Ọ̀rọ̀ nípa democracy o. Tí mo sọ lọ́jọ́ sí.
Lọ́jọ́ sí. Mo ní bóyá la lè rí
Pé bóyá la lè rí democracy.
Lẹ́yìn ọ̀rọ̀ mi o.
Mo fojú rí democracy lẹ́yìn ọ̀rọ̀ mi.
Hello, my Princess, thank you.
Ọlọ́run ọba ó ṣe o.
Àpò òṣèré ṣe ń jó ni.
Àpò ṣe bàbá.
Ṣe ń jó fún màmí.
Èyí tó bá kú lẹ́yìn.
Èní ni ọjọ́ ìbí màmí kí n tètè rí. Ẹ́
Ìlú yìí ìlú wa ni o, kò má gbọ́dọ̀ bàjẹ́.
Ó bàjẹ́ tí.
Torí àwọn tó kọ́kọ́ jayé níjọ́sí. Dókítà Mọ́gbọ́lá mi wọ́n ṣe
Gudugudu méje.
Àwọn bíyàwó lọ́wọ́.
Òṣèlú bàbá
Òṣèlú bàbá Ìkẹ́nnẹ́.
Ẹ wá pa mi bó ṣe wá sílẹ̀ báyìí. Àwọn kan wọ ṣọ́njẹ̀ wọ́n ṣe báyìí.
Àti Dr. Nnamdi Azikiwe.
Wọ́n ti bẹ́ẹ̀ bùsí tó ti jóná.
Wọ́n ṣe púpọ̀ níbẹ̀ kan tó lọ ọ̀rọ̀ yìí o.
Ẹ́
Ọmọ ológun tó yọjú. Ọlọ́wọ́n bá ló kó wáyọ́. Fógun abẹ́lé tó kọjá. Ìgbà tó di Second Republic yìí, àwọn kan nínú politician wọ́n jẹun wọ́n jákòó sáyà.
Ìṣà o. Sáyà. Ha!
Àwọn kan ṣe dáadáa kí Second Republic
Àwọn olójà kó sáyà iná.
Ìyẹn ló ṣokùn fọmọ ológun lẹ́lẹ́ǹkejì Àyìndé.
What is the case again?
Ṣùgbọ́n democracy ó ń ṣàlàyé ń fẹ́.
Only this one is a case. You wetin I do again? I want to celebrate my mama.
Ọlọ́wọ́n bá ló yan lórí o. Àyìndé mi wá sí o, ọlọ́wọ́n bá ṣe é. Lẹ́lẹ́ǹkejì yìí tó fi dórí kẹta, Àyìndé mi wá sí o. Ọ̀rọ̀ Nàìjíríà.
Mo ń gbọ́. Mo ń gbọ́. Aláàjì.
Ọlọ́wọ́n bá ò jẹ́ kó dogun Àyìndé mọ́gbọ́ láwọn.
Ọlọ́run á bá wa ṣe.
Kó kàn dìrègbè fẹ́ẹ́rẹ́fẹ́.
Happy birthday, màámi.
Ìrègbè ọ̀hún ló wá mú wa yọ sẹ́kùn dé ògo.
Ẹ ṣé. Màámi, ẹ bá mi yá màámi àyè ẹ bá mi yá bóyá ẹ jọ ẹ bá mi ṣe happy birthday. Ẹ tó bá ti wọlé bá ṣàwọn ṣe happy birthday. Ẹ dẹ̀ top love tẹ bá rí mi o.
Ẹni tẹnìkan ti dájọ́ kú fún.
Ẹ ti gbọ́.
Tó padà wá di president o.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run ọkọ mi dà sọ́mi dé lọ́lọ́run. Ẹ dẹ̀ top love, ẹ dẹ̀ fún mi love.
Èmi gbà pé lérí Olúwa ni o, ó di dandan láti ṣe.
Ó kẹrọ mi ò yọ.
Tí Yorùbá ti Yíbò àtàwọn sáwá ká gbàgbé tatẹ̀yìnwá kí Nàìjíríà yìí síwájú.
Mi ti gbọ́. Ẹ jàre. Ẹ ṣé jàre màmí. Ẹ fún mi love. Ẹ top love. God bless you jàre màmí.
Ẹ jọ̀ọ́ ọmọ Nàìjíríà.
Ẹ̀yin èèyàn ṣe burú báyìí
Lẹ́ẹ̀kan sí gbogbo ọmọ Nàìjíríà.
Ẹ ṣé jàre. Ẹ jẹ́ fún mi
Àní ká ní sùúrù.
Ẹ.
Ẹ jẹ́ ká fún bàbá láyè kí bàbá ó sanjọ́.
Àwọn kan yànà. Àbá ọ̀rọ̀ ọjọ́ kọ̀ọ̀kan sọ wọ́n ti lọ, wọ́n ti kó tí wọ́n lọ.
Àrẹ̀mọ́ ẹ̀dẹ́ ọmọ Ọbásanjọ́, ọ̀rọ̀ kò sómi kò sí náà nílẹ̀ yìí, ẹ jẹ́ kí yẹn kó dohun ìgbàgbé.
Wọ́n ti lọ. Ah, ó ṣe ìbẹ̀rẹ̀ nígbà yẹn ni o.
Àwọn ògo wẹ́rẹ́ wá o.
Ẹ ẹ lọ o, kọrí lè wé lọ. Kéjẹ́ kó máa jáde.
Báláìsàn bá dé hospital. Orí gbàgbà.
Ẹ jẹ́ kó lọ́sàn. Bẹ́ẹ̀ ni.
Òun la fẹ́ bá wa ṣe Àrẹ̀mú.
Irun Àrẹ̀mú, Àrẹ̀mú ò ṣe o.
Oúnjẹ kó pọ̀ nígboro òun la tún fẹ́ bá wa ṣe.
Bàbá Àrẹ̀mú ò ṣe nǹkan kan o. Wọ́n tá ìtí wọn lọ, wọ́n dẹ̀ ti lọ.
Ọ̀rọ̀ transport nílẹ̀ yìí.
Ẹ́.
Kẹ́ bá wa mójútó Àrẹ̀mú wọn bá Ọbásanjọ́.
Ẹ ṣé mà. God bless you, ma.
Mẹ̀kúnnù tán bá rí ohun tán bá ń fẹ́.
Èní 16. Ẹ́.
Gbogbo wọn gbà fọ́ Ọlọ́run pé bó bá dọjọ́ ọjọ́ kan Ọlọ́run ló ń tọ́ lọ́lá yìí ó pọ́n lákárí Àyíndé wá sí o.
Àbí Thank you, ma. Mo jí olódo.
Ṣùgbọ́n gbogbo mẹ̀kúnnù
Olódo. Amen. Thank you, ma.
ọ̀rẹ́ tọ́ ọmọ ènìyàn òun ṣàlàǹfẹ́.
Ẹ ṣé mà.
Àrẹ̀mọ́ ẹ̀dí ọmọ Ọbásanjọ́, mo mọ kíní kan dájúdájú, Ọlọ́run bá fún iṣẹ́ o bàbá.
Kí la fẹ́ ṣe?
Torí ẹ ṣe tẹ̀ǹkì ní ọmọ gbọ́ làwọn mi ò bọ́ sí dáadáa ni.
Mo rẹ́rìn-ín, èmi náà kí yín o. Pretty you, thank you, ma.
Gbogbo lérí election Nàìjíríà.
Orílẹ̀ ìpínlẹ̀ mo wà yìí o. Ẹ jẹ́ bá mi sí happy birthday to màmí.
Kẹ́ wá mú ṣe.
Màmá olóríire tó fi tọrọ màmá. Ẹ bá mi tọ́ love màmí.
Orí gbogbo ẹni bá ṣèlérí ẹ lọ wọlé Kùrìán tó ń pẹ̀lú Bíbélì.
Ọmọ lu ayé kọ̀ọ̀tà.
Ọlọ́run bá ṣe bá wa sọ̀rọ̀. Ó lẹ́ni bá ṣèlérí ó di dandan kó mú ṣẹ o, ó di dandan kó mú ṣẹ. Ẹ̀yin politician, Bọ́lá ọmọ Tinubu.
Thank you.
Ìyẹn lè kó fẹ́ di ra wa.
Bẹ́ẹ̀ni, àwọn daddy wa nìyẹn.
Ṣẹ́gun ọmọ Ọ̀ṣọ́bà lógùn State wa. Lámú Adésínà ìlú Ọ̀yọ́.
Ah,
Àkàndé nílùú Ọ̀ṣun. Adébáyọ̀ lẹ́kìtì.
Àwọn ọmọ Tinubu làwọn ṣe kí ni mú.
Lóńdó.
Adéfara tì yẹn òdó yẹn náà.
Ìgbìnẹ̀dàn lẹ́dọ̀ọ́. Láwálì ní Kwara.
Ah, computer brain.
Àti gbogbo gómìnà tó kù gbogbo yín ẹ gbọ́.
Ọ̀pọ̀lọpọ̀. Ẹ bá mi top love happy birthday, ẹ bá mi sí happy birthday.
Ìyàgbádá tẹ́ ẹ ní.
Bẹ́ẹ̀ni, ah, agbádá ló fi wọ̀n wá.
Àbí bàtà tẹ́ ẹ ní.
Ah, òun ló fi wọ̀n wá o, ẹ gbàgbé.
Iye mọ́tò tí ìyẹra òun kọ́ la fẹ́ rí.
Ah. Àwọn Bentley.
Ọ̀rọ̀ Nàìjíríà òun ló jẹ wá lógún.
God bless you. Happy birthday, màámi ẹ jẹ́ bá mi sí happy birthday, màámi. Long life o, wọ́n túbọ̀ pẹ́ fún wa o.
Tòrọ́bà tó bá jẹ́ tìlú fi tú gbogbo aráyé ò ní gbàgbé Àyìndé Àdé òun mo ti ṣe mí ní.
100 QC, okay, God bless you.
Èyí tó bá jẹ́ ti
Ẹ jọ̀ọ́ sí happy birthday to màámi.
Ọmọ ọmọ wọn yóò jẹ́ wájú.
Ẹ jọ̀ọ́ now. Mo lè delete èèyàn torí màámi o.
Òun ló jẹ mí lógún.
If you don't know how to get into my heart now.
Bí gbogbo yín bá jẹ́ títí títí tí.
In this thing.
Dr. Mọ́gbọ́n làwọn ẹ̀ má ṣe gbàgbé o. Torí ìgbà tó ń bẹ láyé àìmọye yín ló ń ṣe fún. Ẹ má gbàgbé Abíọ́lá ẹ̀mú mọ́ ṣùlì mọ́ṣúlì yọlá wálé.
Abíọ́lá, Happiness yẹn.
Ẹ̀mùkẹ́ ọmọ Abíọ́lá.
Ẹ ṣe máa máa preach happiness. Thank you, mami.
Abíọ́lá
God bless you. Say happy birthday to mami jàre. Pretty Princess Bola, thank you, mami.
Ẹ̀gbá la bí Yọlá ẹ̀mú kẹ́mi mọ́ ṣùlì. Ẹ̀gbá lọ bá Sanjó lówó òdòrú
Ah, àwọn ẹ̀gbá yẹn nǹkan bẹ̀ o. Ẹ gbàgbé o. Ok, ẹ mọ̀ wọ́n pé daddy kò ní ṣe Ẹ̀gbá ṣá.
Gbogbo ọmọ Nàìjíríà. Táwùsá ti Ìbò pẹ̀lú gbogbo Yorùbá wa. Ìṣọ̀kan Nàìjíríà.
Thank you, inshallah.
Òun ṣàlàfẹ́. Ẹ jọ̀wọ́ ẹ má jà
Wọ́n máa pẹ́ fún wa. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ tó bá ti náà wá kó ṣàlàyé bá ń ṣe happy birthday. Gbogbo ẹ tó bá tó àbí tó bá ti láì kíké wà. Ẹ yà máa fi ṣe happy birthday to màámi.
Divided we fall.
Màámi mi ètò ìpè wọn lórúkọ, ṣùgbọ́n orúkọ la máa ń pọ̀ pa.
Unity nílùú Nàìjíríà òun ló jẹ mí lógún.
Ẹ Alima ti ṣàdí àtẹ̀mí. Màmá tó fi ń tọrọ màmá.
Mo ní ká fún bàbá láyè.
Ẹ
Ẹ jẹ́ fún bàbá láyè. Kí bàbá ó sànjọ́.
ọmọ ìlú Péjú ni màmá mi. Ọmọ àgbógbómọ̀jà.
Kí bàbá ó sànjọ́.
Ọmọ agbọ́mọdé burúkú lọ́jú.
Kí bàbá ó sànjọ́.
Ọmọ ìṣe oríta méjì.
Kí gbogbo nǹkan lè yí padà o.
Ọmọ òkèlè láti máa ń ta mọ́tò láyà.
Kí bàbá ó sànjọ́.
Ọmọ pápá olùṣùgbọ̀nrín.
Kí bàbá ó sànjọ́ o. Kí gbogbo nǹkan lè yí padà o.
Ẹ́
Kí bàbá ó sànjọ́.
Ẹ bá mi top love fún màmí.
Kí bàbá ó sànjọ́ o.
Happy birthday. Gbogbo ẹni tó bá ti kọ́ happy birthday sí báyìí lé ní. Èé o. Ìyanu bàǹtàbàǹtà Gbangba gbangba o, ó rèé lẹ́nu ọ̀nà lè yí.
Kí gbogbo nǹkan lè yí padà o. Ẹ jọ̀wọ́ fún bàbá láyè.
Oh!
Kí bàbá ò sànjọ́. Ẹ jọ̀wọ́ fún bàbá láyè.
Ẹ fún màmá láyè.
Kí bàbá ò sànjọ́.
Ẹ jẹ́ kí màmá sànjọ́.
Bàbá ló Bàbá ló ń ṣohun gbogbo.
Ẹ bàbá.
Bàbá ló ń ṣohun. Bàbá ló ń ṣohun gbogbo.
Ẹ jẹ́ fún Bọ́lá láyè o, kí Bọ́lá ò sọjọ́.
Bàbá ló ń ṣohun.
Ẹ fún Bọ́lá láyè, ó yá, happy birthday, Aunty Margaret, ẹ bá mi ṣe happy birthday.
Mo dé ọmọ Bọ́lá o. Mo lọ mo bọ̀ mo dé mi bọ́mọ jẹ́.
Ọmọ Bọ́lá ọ̀.
Mo lọ mo bọ̀ mo
Òde ọmọ Bọ́lá o.
Mo lọ mo bọ̀ mo
Ẹ bá mi ṣe happy birthday fún màmí. Àlímà ti ṣàdíà. Màmá olóríire tó máa fi ń tọrọ màmá. Bẹ́ẹ̀ ni. Màmá olóríire tó tún bímọ olóríire. Ẹ bá ń gbé màmí lárugẹ. Ọmọ ìlú péjú ni màmá mi. Bẹ́ẹ̀ ni. Ọmọọba ni wọ́n o. Ọmọ agbọ́mọ́ni burúkú lójú. Ṣé ẹ mọ̀ tún wọn? Agbọ́mọ́ni burúkú lójú. Ó hate evil people. Èé o. Agbọ́mọ́ni burúkú lójú. He hate evil.
Mo lọ mo bọ̀ mo dé.
He doesn't support evil.
Mo lọ mo mi bọ́mọ jẹ́.
Ẹ bá ṣe happy birthday. Bẹ́ẹ̀ ni.
Mo lọ mo bọ̀.
God bless you. Everybody tó ṣe happy birthday sí mi báyìí. Ayé yóò ní bàjẹ́.
Mi bọ́mọ jẹ́.
You be celebrating in your home. Ariwo ayọ̀ la máa ń gbọ́ lágọ̀ọ́ wọn lódodo.
Ọ̀tá ń wá ṣubú.
Mi ṣègèdè wọn, Ọlọ́run ló kó mi ìyá ṣe lọ́tà wáyọ̀ mi o.
Ọlọ́run ló kọ́ mi yọ ṣe lọ́tà ọba yọ̀ mí o.
Èèwọ̀ ni. Mo lọ mo bọ̀ mo dé ọmọ bọ́lá o.
Mo lọ mo bọ̀ mo dé mi bọ́mọ jẹ́.
Ẹ wọ́n máa sìn wọ́n lọ sí pétì ń sìn, ẹ máa sìn èmi lọ sí.
Síwájú ìjọ ìdè bàbá Démọ́lá, Àyìndé wá ṣe, Àyìndé wá ṣe sùúrù, ìlú ń bára yé.
Àti gbé sùúrù jẹ, ẹ gbé sùúrù jẹ, ẹ gbé sùúrù jẹ.
Ọwọ́ ní síwájú ìjọ Àyìndé bàbá Démọ́lá o, Àyìndé wá ṣe, Àyìndé wá ṣe sùúrù, ìlú ń bára yé. Ìlú wo jẹ́, ìlú wo jẹ́, ìlú wo jẹ́, ìlú wo jẹ́, ìlú wo jẹ́,
Ìráyè ìgbélé mọ́.
Lójoojúmọ́ Pè wá lóde.
Àti bá kádàrá. Thank you, mama.
Mo lọ mo bọ̀ mo dé Mo lọ mo bọ̀ mo dé mi bọ́mọ jẹ́.
Ọmọ bọ́lá o.
Mo lọ mo bọ̀ mo dé ọbọ̀ ní o. Mo lọ mo bọ̀ mo dé.
Ọlásùnkànmí.
Ẹ̀sìn ní èfé.
Pétì.
Kálọ́lá
Kíndélé. Ẹ̀sìn mi lọ sílùú Péjú Èkìtì. Kàkí màmá.
Kálọ́lá mọ́ púpọ̀ lù ìhà kí wo.
Ọmọọba ni wọ́n, ọmọ àgbógbó mọ̀jà.
Ilé lábí
Ọmọọba ni wọ́n. Wọ́n tún fẹ́ ọba, wọ́n tún bí ọba. Eo, Adé plus Adé.
Ọmọ tí kú pẹ̀lú ìyọkọ̀ tí
Ìyábọ̀dé, Ìyábọ̀dé, mọ̀dà ṣámṣám.
Àbíjọ sálọmọ àtọmọ pàwọ́ àìjẹ wá sílé. Ọkọ sẹ́rí fàtú mo
Gbà fún ẹ tó.
Ọlọ́run tó yìn Mákindélé. Èrò tí ń rẹpẹtì ẹ̀ bá mi kákíndélé.
Ẹ ṣé mà, àti Ìjọkẹ́, Àjọkẹ́.
Àwọn tó jí mi tajú mi o.
Bí o, ọ̀jì.
Àtúpalẹ̀ lábí Ọ̀jì o.
Bí ìjọ o. Ọ̀jì tajú.
Ọkọ̀ tà ṣáńdì sùn sí mi ò wọ́jì. Àná ti mú ipa àdèbọ̀ mọ́.
Báyìí délé délé.
Àwọn múdà ṣáínà ṣáínà bọ́bọ̀ mi.
Ṣáínà
Àwọn ìpínlẹ̀ bá rò mí ò bá Máa bá mi tọ́jú tọ́ ìbọn mọ́tò náà bá mi jọ.
Fún ẹ tó. Tọ́ ìbò.
Ìyàn kan bọ́lá mi bèbí mi ò.
Ah, Bọ́lá.
Ọmọ olómi mẹ́rin ọmọ bá mi àdìyó.
Àwọn èèyàn Bọ́lá ti kú dà.
Àdìyó wa mojó. Ọwọ́ mojó tó rìn nílẹ̀ tí gbogbo lẹ́mìí títí títí. Ó ṣètò yìí ibùdó ọmọ náà bá mi jọ.
Tọ́ ìbò ọ̀rẹ́ gbé lọ.
Àwọn ọmọ Báyọ̀ mi tó ń jẹ́ Múfútá. Ìyẹn ọmọ Báyọ̀ mi ọbẹ̀ ẹ̀dí ara ọ̀yọ́ mi ọmọ láì gbadé mọ̀ láò pé. Màmá mi tájú láti fún o.
Tó bá rẹ̀ pé kì í yẹ kówó pé. Àwàdí ó ká mọ́lì ni o. Elépo ló lè rí àdìyí adé.
Màmá ní kẹ́ bá mi kí lónìí.
Múdà kékeré, bàbá tó jọ bí ọmọ méjì tí Àwọn ọmọ jò ó.
ń jẹ́ Múdà ṣáìnà o.
Akíndélé mi tó ìyí o. Ilé ẹrù
Lábìjà bàbá o. Ilé ẹrù.
Akíndélé gbà mí ó má jẹ́ mo fó lọ.
Ọlọ́run tó ìgbà mí o.
Tó ìgbà mi ó má jẹ́ mo fó lọ.
Ilé ẹrù lábìjọ.
Ilé ẹrù lábìjọ.
Ilé ẹrù lábìjọ.
Ilé ẹrù lábìjọ.
Ẹ Ọlọ́run tó yìí.
Àwa kálẹ̀ yóò kálẹ̀. Lọ́hún tó ìyá Akíndélé.
Ọlọ́run tó yìí.
Lọ́hún tó yìí ọmọ Akíndélé. Ilé ẹrù ọmọ Akíndélé.
Ẹ.
Ọmọ Kúpolú yìí.
Ọmọ Akíndélé.
Ilé ẹrù ọmọ Akíndélé.
Ẹ jẹrẹ Ṣàngó ló ní jẹrẹ.
Ṣàngó ló ní Ṣàngó ló ní sẹ́rẹ̀ o. Ṣàngó ló ní sẹ́rẹ̀. Wọn kàn bọ́ yà á jà o. Ṣàngó ló ní sẹ́rẹ̀. Wọn kàn bọ́ yà á jà o.
Wọ́n kàn ń bọ́yá jà ni.
Wọn kàn bọ́ yà á jà o. Ṣàngó ló ní sẹ́rẹ̀. Akíndélé wọn kàn bọ́ yà á jà o. Ṣàngó ló ní sẹ́rẹ̀. Àìdé bàbàlà mi ò.
Wọ́n kàn bọ́yá jà yẹ́nì wọ́n nílé ìbọ́yá ti Ṣàngó ni.
Ọmọ olówó lè kó mọ̀ mi ọkọ láìpọ́n bébí.
Olówó lè kó mọ̀.
Ọlá bàbá bílíkì, owó bàbá bílíkì, òyìnbó ẹlẹ́jà ní Ìkòròdú.
Òdo ẹ̀hẹ́ ń tẹ̀jà.
Ìkòròdú orí wù mí ọmọ ìlú kú mẹ́dẹ́mẹ́dẹ́. Ọmọ lọ́wọ́ lóko mọ̀ mí ò ṣọ́gà.
Ṣọ̀gá.
Àwọn tàkókò akú màmí ò. Ọmọdé tòrò mi ọkọ bá kẹ́. Ìyẹn nílùú lọ́nà lọ́mọ pawó ajé.
I no dey sing, I dey like this song.
Ọkọ àṣìdá tó ọmọ
Na paint, I don use am like this, na painkiller.
Èèyàn ta la mú tó kún bọ̀ mí o. Ọmọ mọ́rìí bá dé àgbà o wà lámú. Àwọn tún bá wálé mi bèèlò mi o, ọkọ̀ tó ń kẹ́ bébí. Iye èèyàn ti kà bó oúnjẹ náírà o, iṣẹ́ ṣe pọ̀pọ̀.
Ọba.
Ọkọ̀ fún lọ́la ọ̀ṣì ìfẹsọ̀ ní London.
Tán.
Gbogbo Rock International lè gbàgbé yín.
Ẹ ṣé màmí.
Mọ́fì Ìtàjàlá pẹ̀lú Kúnlé ọmọ abẹ́rù àgbà.
Ọmọ ẹ̀rú àgbà.
Gbogbo 56 ní London lábẹ́ lórí ẹgbẹ́ mi ètú mi Bọ́lájí. Bọ́lájí mú ní ìrù mi mélèé gbàgbé yín.
Ẹ kú kalẹ̀ mọ́ èyí ti London.
Arnold Gato ọmọga.
Ìyẹn nílùú London o. Ẹ́ Ẹ kú kalẹ̀ mọ́ èyí ti London.
Ẹ bá mi tọ́jú big boys nílùú London yóò Olúmídé. Ọkọ̀ èjì rẹ̀ òyì làbí Olúmídé. Ọmọ abẹ́gúndé yan ṣẹ́gun ṣẹ́gun àwẹ̀sùn mi.
Ẹ ṣé mà, happy birthday to màmá olóríire tó bí mo olóríire. Ẹ jọ ẹ ṣé happy birthday.
Mi ọmọ bàbá lọ́nà.
Màmá tó pọ̀ music síta.
Àwọn tàládé.
Màmá tó ní melody.
Ọkọ̀ Yínká.
Màmá tó ní music. Àwọn gangan ní singer. Bẹ́ẹ̀ni, tẹ bá ti rọ́ọ̀mù èèyàn, ẹ máa ti mọ nǹkan tó kàn sí lára. Màmá gan ní product. Ẹ rí màmá gangan, ẹ jẹ́ àgbẹ̀ fún màmá. Màmá tó lóhùn.
Olúwafẹ́mi ọmọ ṣòtì rẹ o. Ọ̀rẹ́ aládé mi ṣì ìta wò lábì.
Ẹ o.
Wọ́n lámìlẹ́kàn Àjàlá. Mo gbàgbé àlfà mi.
Ee, màmá wa Alpha and Omega. Eh?
Alpha mi. Alpha mi. Iṣẹ́ ká mọ́gà.
Alpha màmá mo gbé fún ẹ.
Òkun mọ́ ẹ̀gbọ́n mi gàjí.
I respect my elders.
Alpha mi.
I respect my senior.
Aya tèmi Àyìndé wá.
Bẹ́ẹ̀ni, mo jíjó wọn o.
Alpha mi.
Ẹ́
Láyínká Àgbékẹ́mi.
Àǹtí Yínká, ẹ̀yin rèé, mo ń jójó yín o. Èmi ò kì í lọ yájú sáwọn tó bá jù mí lọ o. Mo jíjó yín o. Ẹ́ àǹtí Alpha.
Àmìnà di Omega. Alpha mi. Àbúrò títí barista lọ́ọ̀yà. Alpha mi.
Ẹ́
Èèyàn Bọ́lá dà mọ́ ni.
Àwọn dámọ̀lé.
Èèyàn tàdíjà kò búra orí tó kẹ́wàá. Alpha mi.
Mo Jíjọ àfà mi kì í dojú sáwọn tó jù mí lọ. Àwọn senior mi, mo respect gbogbo wọn.
Afẹ́ lọ sílé Omega Alpha mi. Fẹ́ lọ sílé Omega Alpha mi.
Bẹ́ẹ̀ni, ṣe ti rí? Oh, Alhaji, you don waka. I dey like you for this thing. Eh? Hey. Happy birthday, màámi. Lẹ́nìí, ó yẹ kí n kúnlẹ̀ kí n máa ṣe ṣáàtì ni, but màámi, ẹ má bínú tí bá pè yín lórúkọ, ẹ má bínú màámi. Màmá tó pọ́n melody síta, màmá olóríire tó bímọ olóríire, màmá alálùbáríkà. Téèyàn bá ti bímọ, tọmọ ẹ bá ṣe oríire gangan lòún ṣe wáyé. Màmá tó wáyé tó ṣẹ̀ ṣe rere. Màmá ni màmá mi, màmá ni màmá mi, màmá ni màmá tí mo ní, màmá ni màmá rere ni yín. Let me pray first. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tọ́ love tí mi ò tí ì rí lọ́jọ́ tí mo ti ń ṣe chat. Ẹ fún mi lẹ́nu, ẹ jọ̀ọ́, èmi kọ́ lẹ fún, ẹ bá ń fún màámi, ẹ fún màámi. Alima Chadia, màmá tèmi, màmá Ìdè olóyè káfàtà, olóríire tó bímọ olóríire, màmá tá a fi ń sọ̀rọ̀ màmá ní. Ẹ jẹ́ n gbàdúrà. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ màámi kó má jẹ́ rántí láti gbàdúrà tó máa tún commit wọn sọ́wọ́ Ọlọ́run. The Lord has answered mama. The Lord has done it well for mama. Mama has come well. Mama has done well. Mama establish mami, mommy come. Ah, daddy, mo fi ọlá màmá tọrọ tí ẹ ń kọ́kọ́ gbàdúrà sí Ọlọ́run lẹ́nu. Ẹ tọ́, ẹ bá mi tọ́ love yìí, ẹjọ́ máa rò lẹ́ má jò dúró, jó máa lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni, nítorí màámi, nítorí Alimati Shadia, màmá Yìndé, olóríire tó bímọ olóríire, màmá tó pọ̀ melody sí ìgboro, màmá tí ò jẹ́ kí ìgboro ayé kó dọ̀, ó jẹ́ kí ìgboro ayé kó máa gbá yégiyégi, ìgboro ayé dùn. Ọlá màmá báyìí lọ́lá Ọlọ́run, lẹ́yìn Ọlọ́run, ọlá màmá la tún jẹ. Tàbí tí gbogbo depression bá wà, tí gbogbo ẹ̀, èmi tí inú bá mi ní tí wọ́n bá ṣe máa ti bá ti gbé Àyìndé sí i, mo gba mo lẹ́yìn Jésù báyìí, mo gba Àyìndé ni. Ẹ mọ̀ kéèyàn ó gbà á. So tí ò bá dẹ̀ sí ọlá màmá, báwo ni a ṣe fẹ́ gbọ́ Àyìndé? Torí ẹ bá mi top, ẹ bá máa ẹ fi love yẹn lénìí. Mo fẹ́ rí love. Àǹtí Àjọkẹ́, God bless you ma. Ah, Ọba Adémọ́lá, God bless you ma. I mean, God bless you sir, my dear brother. Ẹ máa fulfil purpose. Mama fulfil purpose in life and she's still living and she will see. Ó sì máa pẹ́ fún wa dáadáa. Bẹ́ẹ̀ ni, tá a bá fẹ́ wo àlùbáríkà, tá a bá fẹ́ fi ọlá àwọn èèyàn tọrọ, ànábì ni màmá, ànábì kan ni màmá láyè tiwọn. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ àgbàdúrà náà. Ẹ̀mí mọ́, take control. Fill me right now, daddy, with your presence, with your word. Father, in Jesus' name, my daddy and my Lord, I thank you. This moment I worship you because you are God. Thank you because there's nobody like you. East to west, north to south, daddy, be thou exalted, be glorified forever in Jesus' name. Ọlọ́run, èmi yìn yín o, mo gbé yín ga, mo ṣe yín lọ́ba. Mo dúpẹ́ fún yín lọ́pọ̀lọpọ̀. Mo dúpẹ́ gbogbo orí tẹ́ ti ṣe. Bàbá, ẹ ṣé. Ọlọ́run, ẹ ṣé. Olùgbàlà, ẹ ṣé. Olùgbàlà, ẹ ṣé. Ayérayé, ẹ ṣé. Ẹlẹ́rù nìyẹn, ẹ ṣé fún ọjọ́ màmá tẹ́ jẹ́ kí àkókò wọn, ìgbà wọn tó dalẹ̀. Ọlọ́run, ẹ ṣé fún ààbò yín lórí gbogbo wa. Ọlọ́run, gbogbo ọmọ tẹ́ fún wọn, tẹ́ dáàbò bo gbogbo wa pátápátá. Ọlọ́run, ẹ ṣé o fún ìfẹ́ àìṣẹ̀tàn, fún oríire tẹ́ fún wọn. Ọlọ́run, ẹ ṣé. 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 Àwa bẹ̀bẹ̀ ní wákàtí yìí, èmi bẹ̀bẹ̀ ní fún ìdáríjì ẹ̀ṣẹ̀ tèmi, ọ̀nà tí mo ti lè gbà ṣẹ̀ sí ọ nínú èrò, nínú ìwà, nínú ìṣe tó lè díwọ́ àdúrà tí mo fẹ́ gbà. Ọlọ́run, jọ̀ọ́ dáríjì. Àánú ni mo fẹ́, ṣe àánú fún mi. Ẹ ti ṣàánú fún màmá. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run, jẹ́ kí àwọn ọmọ náà kàráàánú gbà, nítorí pé ẹni tẹ́ ẹ dá sí, tẹ́ ẹ dọ́mọ wọn sí, tẹ́ ẹ Ṣọlá fún, tẹ́ ẹ ṣọmọ fún, tẹ́ ẹ fún lẹ́mìí gígùn, tẹ́ ẹ fún lálàáfíà, ẹ ṣe wọ́n ní màmá wọn ti dàgbà, ṣùgbọ́n wọn ò tún wọn ò gbé wọn káàkiri, wọ́n ń rìn, wọ́n ń jẹ, wọn ò ṣàìsàn. Orí ọ̀fẹ́ ni, àánú ńlá ni wọ́n rí gbà. Ọlọ́run mi ò, ẹ mà ṣe lórí màmá wa o, ẹ ṣe lórí àlájà, ẹ ṣe lórí ilé wa, ẹ ṣe lórí gbogbo ẹbí wa, ẹ ṣe lórí gbogbo ara wa, lórí gbogbo ojúlùmọ̀, gbogbo àwọn tó fẹ́ wa fẹ́re. Ọlọ́run, ẹ mà ṣe o. Jésù, ẹ ṣe. Ẹ̀mí mọ́, ẹ ṣe. Ọlọ́run wa tó dá ayé àti ọ̀run, ẹ ṣeun. Olúwa, ẹ ṣeun. Olúwa, ẹ ṣeun. Olúwa, ẹ ṣeun. Ọlọ́run wa bẹ̀bẹ̀ ní wákàtí yìí, bó ti wọ́n pẹ́ láyé tó, má jẹ́ kó mọ sàárè ọmọ, má jẹ́ mọ̀ kọ̀ọ̀kan nínú sàárè wa. Ọlọ́run, jọ̀ọ́ dá wa sí. Ọlọ́run, jọ̀ọ́ pa wá mọ́. Ọlọ́run, jọ̀ọ́ ṣàánú fún wa, jẹ́ kí wọ́n túbọ̀ pẹ́ fún wa. Ọlọ́run, jọ̀ọ́ o, ẹ ti wọ́n pa wá láyọ̀, wọn ò ní dohun ìbànújẹ́ fún wa, àwa náà ò sì ní di ìbànújẹ́ fún wọn. Ọlọ́run, gbàkóso.
Èyí tí mo fẹ́ wí lónìí, láti máa praise, láti máa yìn, láti pọ́n wọn lé. Ọlọ́run, mi ò tiẹ̀ mọ̀rọ̀ sọ. Ọlọ́run, gbẹnu mi sọ̀rọ̀. Èyí tí mo fẹ́ wí lónìí, jẹ́ kó dùn. Èyí tí mo fẹ́ sọ lónìí, Olúwa bá mi sọ. Olúwa, gbẹnu mi sọ̀rọ̀, gbàkóso, jẹ́ kí ọ̀rọ̀ náà kó dùn mọ́ wọn nínú. Káwọn àpọ́nlé yìí, bí mo ṣe pọ́n wọn lé lónìí, Ọlọ́run jọ̀ọ́, pọ́n èmi náà lé o. Jẹ́ kémi náà dàgbà, jẹ́ kémi náà ṣe rere. Èmi náà, Ọlọ́run mi, ṣe mí ní role model. Màmá tó ń fi tọrọ màmá ni wọ́n. Ọlọ́run, ṣe èmi náà ní màmá tó ń fi tọrọ màmá o. Ọlọ́run, ṣàánú fún wa. Gbogbo àwọn tó bá wa ṣàmì àdúrà yìí tó jẹ́ màmá náà, mo gbàdúrà fún wọn. Ọmọ tí yóò ṣoríire, àwọn ọmọ mi náà yóò ṣoríire, àwọn yóò ṣoríire. Èyí tó ti dára nínú kan wa kò ní bàjẹ́. Bẹ́ẹ̀ ni yóò rí o. Ọ̀run sáyẹ̀nsì. Màmá o, màmí Alimatu Ṣàdíà, ẹ ó tún pẹ́ fún wa sí ju báyìí lọ láṣẹ Èdùmàrè. Bó ti kẹ́ pẹ́ tó láyé, ẹ ò ní mọ sàárè ọmọ o láṣẹ Èdùmàrè. Àwọn èso gbogbo tí ẹ rí tẹ́ ń yọ̀ kò ní dìbànújẹ́ o mọ́ yín lójú láṣẹ Èdùmàrè. Aṣọ yín o, Ọlọ́run ò ní jó fàyà. Àwọn ọmọ àwa tẹ́ bí yìí, àwọn náà ni ọmọ yín, àwọn náà ni aṣọ yín. A ò ní fàyà láṣẹ Èdùmàrè. A ò ní kú, ibi ò ní bá wa. Dámì lẹ́ẹ̀kan sí, I wish you happy birthday. Mama, mama, mama kékeré, mo kí yín o. You, my beautiful daughter, I say happy birthday to you once again, and I bless you once again. The Almighty God will bless you. Barrister mi, Basira mi, lawyer mi, bẹ́ẹ̀ni, God bless you in the name of Jesus Christ. Daddy, open this platform in the name of the Father, the Son and the Holy Spirit. Oh Lord, fill me with your presence in Jesus' name. Thank you, Father, because you answer prayer. In Jesus' wonderful name we pray. Amen. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kọ́wọ́ ròyìn. Eléyìí ti lọ sókè, mi ò rí kà mọ́. Ó ní Bọ́lá o, what happened? Mi ò rí. Ẹ bá mi top love, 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 love náà ní happy birthday. Kẹ́dẹ̀ bá mi ṣe kí ni happy birthday. Happy birthday, màmí, màmí Alimati Shadia, màmá Àyíndé tèmi, bàbá ẹ, màmá àwọn màmá, màmá alálùbáríkà tí wọ́n fi ń tọrọ màmá, màmá olóríire tó bí olóríire. Bẹ́ẹ̀ ni, ọmọ àgbógbómọ̀jà, ọmọ wọn nílùú Péjú Èkìtì, aya wọn nílùú Ìjẹ̀bú Òde. Mo máa fi oríkì ọkọ yín ti bàbá wa, mo máa fi kì yín. Bẹ́ẹ̀ ni màá tún fi oríkì màmá yín náà kì ilé tiyín náà ní ìlú Péjú, máa fi kì yín. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ní aya wọn ní ìlú Ìjẹ̀bú Òdòró, awúre fàṣẹbanu onígbó máwọ̀máwọ̀ ní ọkọ tó fẹ́ yín. Ọmọ ọba ni yín, ẹ tún fẹ́ ọba lọ́kọ. Bẹ́ẹ̀ ni, olóríire ni yín, tẹ́ ẹ tún bímọ olóríire. Àlọ́mọ àgbógbómọ̀jà lẹ́yìn náà, ọmọ agbómọ́ni burúkú lójú, ọmọ ẹ̀ṣọ́ oríta méjì, ọmọ òkèlè láti máa ń ta mọ́tò láyà, ọmọ pápá olùṣùgbọ̀nrín, ọmọ kó o bá mi rẹ́, kó o bá mi rẹ́, tó o bá bá mi rẹ́, kó o máa lọ. Màmá wọ́n ní nínú oríkì yín tí mo rí ẹ láìka àbòsí, ó ní tó o bá fẹ́ bá mi rẹ́, kó o bá mi rẹ́, má ṣojú méjì, ojú kan làdá ní. Màmá máa nínú ilé màmá, wọ́n máa ń love kí ló mi, wọ́n máa ń love sọ pé kí ló dé ni, ṣó ti yé bẹ́yẹn? Ìfẹ́. Bẹ́ẹ̀ ni, ó ní ọmọ agbómọ́ni burúkú lójú. Ìtumọ̀ ni pé when you are evil, ó máa sọ I call a spade a spade. Oríkì màmá ni ẹ. Bẹ́ẹ̀ ni, àwa náà àti fi nǹkan, àwọn nǹkan tó dáradára àti fi jọ màmá. Ọmọ agbómọ́ni burúkú lójú, ọmọ ẹ̀ṣọ́ oríta méjì, ọmọ òkèlè láti máa ń ta mọ́tò láyà. Bẹ́ẹ̀ ni, wọ́n ní òkèlè láti jẹ́ pé wọ́n máa ń bẹ̀rù àwọn mọ́tò tó bá sọ pé kí ni, you understand? Ọmọ òkèlè láti máa ń ta mọ́tò láyà, ọmọ pápá olùṣùgbọ̀nrín. Bẹ́ẹ̀ ni, ọmọ kó o bá mi rẹ́, kó o bá mi rẹ́, kó o bá mi rẹ́, kó o máa lọ. Ọmọ olómi kan tù wòrìwò pọn, ọmọ ẹlẹ́dìyẹ yọ̀kítí yọ̀kítí ó, ọmọ amúṣu mẹ́ta bọ́kan, ọ̀kan òlódò, ọ̀kan òní kòkò, ọmọ ẹlẹ́dìyẹ yọ̀kítí yọ̀kítí. It means pé gbogbo tí àwọn màmá bá ti dáwọ́lé, wọ́n máa ń prosper ni, wọ́n máa ń flourish ni, wọ́n máa ń ṣe rere ni. Bẹ́ẹ̀ ni, olóríire ni màmá mi, wọ́n sì tún bímọ olóríire. Màmá Olúwayé káfàtà, màmá Àyìndé, màmá tèmi. Bẹ́ẹ̀ ni, ẹ̀mí gígùn Ọlọ́run ti fún yín. Bẹ́ẹ̀ ni, ọjọ́ yín ó ti dalẹ̀. Gbogbo ọdún tó kù láyé yín, ẹ ò ní mọ sàárè wa, ẹ ò ní mọ sàárè ọmọ. Gbogbo ohun tó dùn mọ́ yín nínú láṣẹ Èdùmàrè kò ní bàjẹ́ mọ́ yín lójú o láṣẹ Èdùmàrè. Àwọn tá a ti ń pa yín láyọ̀, tá a ti ń múnú yín dùn, a ò ní pa yín lẹ́kún láṣẹ Èdùmàrè. Màmá mi, màmá rere ni yín. Mo towó salute lára àwọn màmá hero ni yín, àwọn màmá tó fi ń tọrọ màmá ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. I love you, mommy. Happy birthday to you. I love you so much. You are so dear. You are so kind. You are so strong. You have been there. Bẹ́ẹ̀ ni, nígbà tí wọ́n sọ pé ṣé ó máa lè tẹ̀síwájú, bẹ́ẹ̀ ni, tó ń bá fẹ́ sọ̀rọ̀ lọ, tó bá bẹ̀rẹ̀ sọ̀rọ̀ bọ̀, àìdá máa ní ọpẹ́lọpẹ́ màmá mi. That's why I love. Ó máa ní má fi màmá ẹ̀ ṣeré. No, when I was talking, complain, only nothing your mother will do to you. Your mother is the only one, because he know that he has a mother, because she knows he have a mother. That is why he always tell me, don't ever joke with your mother, because you have been there for Alhaji, for olólùfẹ́ ọkọ, ẹni tó bí adé orí tèmi, tó bí ọkọ tèmi, olólùfẹ́ tèmi, ìfẹ́ tèmi, ẹni tèmi máa ń rí lójoojúmọ́. Tí depression bá fẹ́ bá máa gbé Àyìndé tí báyìí máa ní okay now, depression ṣe kí ni?
Àwọn oògùn, àwọn pills fún depression tó máa ń jẹ́ kí depression kó lọ. Màmá, ẹ̀yin lẹ ṣe yìí. Mo dúpẹ́ fún yín gan ni lọ́pọ̀lọpọ̀. Mo ṣe yín, mo jẹ Ọlọ́run lọ́ba ní orí yín. Mo sọ pé ẹ ṣé, thank you very much, mummy. Orí ìkúnlẹ̀ ni mo wà o. Mo dúpẹ́ fún yín nítorí pé màmá rere ni yín. Bẹ́ẹ̀ ni, we can see by their fruit. You can do what? You can know them by their fruit. Ẹbí ọmọ tó ṣe é yangàn, ẹbí ọmọ tó ọmọ alálùbáríkà, ọmọ tó mú ayọ̀ bá ìlú. Bẹ́ẹ̀ ni, ọmọ tí àwọn obìnrin gan máa wò pé, ah, eléyìí, wọ́n bá ti jẹ́ bẹ̀ lẹ́ẹ̀kan báyìí, wọ́n lè lọ́wọ́. Màmá ni màmá, iṣẹ́ lẹ ṣe. I love you, mommy. Mommy, iṣẹ́ lẹ ṣe. Màmá ooo, ẹ ti pẹ́ láyé. Màmá ooo, ẹ ti ń jẹun ọmọ, ẹ má máa jẹ́ lọ ní forever tí títí olùgbàlà yóò fi dé. Ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀, ó tiẹ̀ ti rí bẹ́ẹ̀ ná. Gbogbo wọn, àwọn tó bá ní kò ní, gbogbo wọn ló fọ́ lójú. Gbogbo ètò yarọ́ yarọ́, gbogbo àwọn táyín, gbogbo ètò kán lẹ́sẹ̀ kán lẹ́sẹ̀. Bẹ́ẹ̀ ni, gbogbo ètò kán lápá kán lápá. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ti bá, Ọlọ́run gbé yín ga, Ọlọ́run ló pọ́n yín lé. Àánú ni gbogbo nǹkan tí Àyìndé máa sọ. Mo àánú mo rí gba adé orí ọ̀kín, adé orí ọ̀kín, àánú ni. It's not wo, it's not common. Àwọn oore tí ò common ni àwọn nǹkan báyìí kéèyàn wà lágbára Elédùmarè. Aláàjì mi, olówó orí mi o, ọmọgbọ́láhùn ọlásùnkàn mi, product Àlímọ́tù Ṣàdíà èèó àní ọmọ kan tó ṣẹlẹ̀, ó ní kú lójú ìyá ẹ. Bó o ṣe ìyá màmá ṣe dàgbà tó, yóò dàgbà jù bẹ́ẹ̀ lọ. Ìwọ náà máa fọwọ́ ẹ pawó báyìí, wàá fi èrìgẹ́ máa jóbi báyìí, wàá máa ní báyìí, wàá máa tọ́ báyìí, you understand? Bẹ́ẹ̀ ni, lọ́jọ́ ogbó ẹ, ó máa dàgbà, ó máa dàgbà. Ọmọdé ló ṣì wà báyìí o, ọmọdé ló ṣì wà. Ó dàgbà. Ẹni bá ní o má dàgbà ni ò ní dàgbà. Ó dàgbà, kẹwàá wàá dàgbà, wàá pẹ́ láyé, wàá gbójú ìyá ẹ lọ, wàá tọ́ bí ìyá ẹ, wàá gbó bí ìyá ẹ. Ó ní kú lọ́mọdé bíi bàbá ẹ o. So shall it be. Mami, appreciate you. Mo love yín gan ni o. Mo love yín nítorí pé tá a bá ti wo product báyìí, ìyá kan máa ń dùn ni. Bẹ́ẹ̀ ni, tó bá ti ń fi sí wa, gbogbo ló máa ń dùn. Gbogbo ẹ̀ lẹ́ṣẹ̀ ní dídùn dídùn dídùn. Àwọn ẹlòmíì ní tí wọ́n kan nítorí pé ìyá wọn, bóyá product ìyá wọn ò da nígbà tí ẹ bẹ́ẹ̀ ni, bóyá inú ìyá wọn ò da, but inú yín da, ọmọ rẹ̀ jáde nínú yín. Bẹ́ẹ̀ ni ẹ́ò tọ́wọ́ ti ń fi sí fún everybody báyìí, ó ń dùn ní. Ẹni tí ò tí ì débẹ̀ rí gan, ó fẹ́ jẹ́ ń bẹ̀. Bẹ́ẹ̀ ni, màmá, product yín ni iṣẹ́ ọwọ́ Ọlọ́run. Ọlọ́run rí lílò yín. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run lò yín o. Bẹ́ẹ̀ ni, ẹ ní ọjọ́ kẹyìn náà, ẹ máa fi jọba ọ̀run ṣe jẹ́ ẹ̀ ní ẹ̀ tí ẹ̀ wáyé lásán. Kò sí ìtọ́lọ́run ò ṣe fún yín. Àdúpẹ́ fọlọ́run. Ọlọ́run ò mà ṣe o. Mami, orí ìkúnlẹ̀ ló yẹ kí n ti ṣe ṣáàtì yìí lẹ́ẹ̀kan sí i. Alẹ́ yìí ni aya wọn. Bẹ́ẹ̀ ni, aya ní fowó ṣe ẹ o, aya ní fowó ṣe, ọmọ ọ̀tajà fowó pamọ́, ọmọ alágẹmọ 16, ọmọ òkóbì fóṣìkà kóṣìkà fúnra rẹ̀ kó fẹnu ẹ̀ wúre. Mo fẹ́ kì yín lápapọ̀ Ìjẹ̀bú nítorí pé ẹ ti pẹ́ nílùú Ìjẹ̀bú. Bẹ́ẹ̀ ni, Ìjẹ̀bú, ọmọ èrè níwà, ọmọ adúnumádé, ọmọ adúnumọ́sùn, adúnumọ́sùn pẹ́ẹ́dìyẹ jẹ́ ẹlẹ́dìyẹ ògògòmàgò tí ń fẹ́ yẹn ẹ̀yẹ bí awó bí awó bí awó ẹ̀dìyẹ ògògòmàgò. Òun ló bà lókùn ní Ìjẹ̀bú lé lọ́jọ́ sí. Ara ò wá rokùn mọ́, ara ò rádìyẹ. Ìjẹ̀bú ló náwó dọ́là, ló náwó pound, ló náwó owó Canada kí òyìnbó tó dé. Òyìnbó tún dé tán, owó dọ́là tún pọ̀ sí. Ẹ̀yin lọ́mọ eégún agẹmọ, ọkọ yín tẹ́ bímọ fún. Bẹ́ẹ̀ ni, bàbá nífowóṣe, òun náà ni ọmọ eégún agẹmọ, abìjọ wìnìwìnì. Tó bá ti wu Ìjẹ̀bú, àwọn ẹni ẹ̀ ní wíníwíní. Tó bá wu Ìjẹ̀bú, àwọn ẹni ẹ̀ ní wìnìwìnì. Tó bá tún wu Ìjẹ̀bú, á fi ẹni ẹ̀ tó kù sọ́dún agẹmọ. Ọmọ eégún agẹmọ, abìjọ wìnìwìnì. Bẹ́ẹ̀ ni, àfìdí pàtẹ́mọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni, mami á máa ra rìn jẹ́jẹ́jẹ́ ó àbíwá pẹ̀lẹ́, ìwà sùúrù, ìwà ọgbọ́n, ìmọ̀ òye, gbogbo ẹ̀ pátápátá. Tẹ́ bá ti rí ọmọ tó bá ti gbọ́n, tó bá ní ìmọ̀, ẹ lọ bèrè lọ́wọ́ ìyá ẹ̀. Bẹ́ẹ̀ ni, many things ni ní when the Alhaji was talking the other day pé màmá àwọn làwọn emulate many things látara màmá wọn. It's true. Bẹ́ẹ̀ ni, wọ́n ní charity begins at home. Tẹ́ bá rí àwọn orin míì tí mo bá ń kọ, ẹ má jẹ́ ń tàn yín, màmí ni. Màmí, I'm telling you, orin míì tí n bá kọ, orin míì tí màmí ti kọ, gbogbo àwọn orin tí mo ti compose gan tí mi tẹ̀ tí gbé jáde. Mo kọ orin kan nígbà tí mo wà ní Dubai, mi ò release ẹ̀ ni. I have this vision for long time, you understand me? Ó lè jẹ́ orin Christian, màmí ló kọ. So nígbà tí wọ́n sọ pé àwọn emulate màmá wọn, bẹ́ẹ̀ ni, tòótọ́ ni. You, àwọn kan máa sọ pé irọ́ ni. You cannot know your mother. Anybody can know your mother more than you. So ti yẹ yín, mummy. Mummy, appreciate you on behalf of others. Àwọn ìyàwó Aláàjì àtàwọn tó ti lọ àtàwọn tó ṣì wà, mo sọ pé thank you, ma, for tẹ́ fún wa ní that handsome ma, that talented musician, that genius, that happiness of this century. Bẹ́ẹ̀ ni, ẹni tó fi melody sí gbòòrò fún wa, ẹni tó jẹ́ pé tá bá ti ń jẹ báyìí, tá bá ti rí báyìí, everybody fẹ́ àfi ẹ̀ ní.
Bẹ́ẹ̀ ni òun náà dẹ̀ ṣe kí ni ọkọ mi ó ní ẹnu á máa ṣe wọ́n gbà mí pé jẹ́ kí n pín kó kárí ilé ìwọ obìnrin má jowú. Màmí, ẹ ṣe, torí pé ẹlòmíì ni a lè wí pé a lè máa wò pé kí lẹ gbé ẹ́, tí lẹ gbé níbi táwa ti ròyìn, kí lẹ̀yin àkàrà wẹ́wẹ́wẹ́ tẹ́ gbé síta, kí lẹ̀ sọ yìí. Ọpẹ́lọpẹ́ màmí, ọpẹ́lọpẹ́ Ọlọ́run lára wa, ọpẹ́lọpẹ́ màmí Àlímọ́tì Ṣàdíà. Ọjọ́ yín á túbọ̀ dálé fún wa o. Ẹ àwa tá àti bí ẹ máa sì rí ọmọ wa bẹ́ẹ̀ ṣe máa ń bá wa tọ́jú ọmọ, bẹ́ẹ̀ ni ẹ ṣe máa rí agbára Ọlọ́run. Ẹ bá fẹ́ ṣe kẹ́tù ẹ ní mo sàárè wa. Inú wa dùn láti ní yín, inú wa dùn láti rí yín o. Mo appreciate yín from the bottom of my heart lénìí. Ẹ láṣẹ Èdùmàrè, eléyìí náà ò ní jẹ́ àsọmọ fún mi àníwé eléyìí náà lágbára Ọlọ́run. Ẹ ire là máa rí láṣẹ Èdùmàrè, lágbára Ọlọ́run. Olódò orí mi, ọmọ Ìjẹ̀bú Òdòró, ọkọ màmẹ́ ẹ̀, bẹ́ẹ̀ ni ọkọ Àlímọ́tì Ṣàdíà, ọmọ tó wà ńbẹ̀ láti ọjọ́ pípẹ́ fún màmẹ́ ẹ̀ tí ò jẹ́ kí màmá feel daddy. Thank you, my love. I love you so much. Ṣé ti yé? I love you so much because gbogbo ìwà, I appreciate you. Yeah, I may feel pity, I may see ha ẹ lè ṣe báyìí fún mi. Ẹni pé kí nǹkan lè dáa ni, ẹ kó ba lè gboríire ni, kó ba lè lálùbáríkà ni, kó lè lẹ́mi gígùn ni. Bẹ́ẹ̀ ni. Ah, sweetheart, I really love you. I appreciate you. But màmá, mo tún dúpẹ́, mi ì lè appreciate yín tán. Tí ìbá jẹ́ pé ẹbí Aláàjì, níbo ni èmi ìbá wà báyìí? Àwọn tí wọ́n ti help situation wa, níbo làbá wà? Màámi o, màmá olóríire tó bímọ re, màámi o, ẹgbẹ́ gbọ̀nsà fún màmá. Màámi o, mo kí yín gan ni. Happy birthday to you. Ẹ̀yin èèyàn, ẹ̀ ṣe happy birthday ní mọ́, kí ló dé? Mo like yín lẹ ṣe fi love yẹn bọ̀tẹ́ tí bàbá mi ṣe happy birthday. Màámi, ah, ẹ ṣe happy birthday. Ẹ jẹ́ kí orí platform yìí, ẹ jẹ́ kó ṣe kí ni, ẹ jẹ́ kó change, ẹ jẹ́ kó ṣe kí ni, ẹ jẹ́ ẹ ṣe màmí, ẹ jẹ́ kó orí platform kó change. Ah, we are talking about màmá olóríire, màmá Àyìndé tó bí Àyìndé. Bẹ́ẹ̀ ni, màmá olóríire tó bímọ olóríire. Màmí Àlímátì Ṣàdíà àjà, màmá, màmá olóríire, màmá pàtàkì, màmá tó ní action, màmá prayer warrior, màmá hero, màmá tó fi ń tọrọ, màmá, màmá alágbára. Bẹ́ẹ̀ ni, màmá tó lòun support, màmá tó rí àánú gbà, àánú ni màmá rí gbà. Bẹ́ẹ̀ ni, a fi yọ àwọn kan bọ̀tá dúpẹ́, ká ṣáà máa dúpẹ́, ká má fẹnu wa dẹ́ṣẹ̀ lórí platform níbi tá a wà báyìí. Happy birthday, màmí. Ẹ kódò kò pẹ́ tí báyìí náà ni ọ̀rẹ́ oge lẹ́ẹ̀kan sí jẹ́ tiẹ̀ tún wá kí màmí. Màmí, mo mà lè sùn tèyé o, mo lè sùn tèyé mi, mo lè sùn tèyé o, mo lè sùn tèyé mi, èyí mi adúmọ̀ra dán o, mo lè sùn tèyé àgbè kí mi rẹwà ara rẹ̀ o, mo lè sùn tèyé o, mo lè sùn tèyé mi, mo lè sùn tèyé o, mo lè sùn tèyé mi, èyí mi adúmọ̀ra dán o, mo lè sùn tèyé àgbè kí mi rẹwà ara rẹ̀ o. Ṣé mo pé àgbè kò kí ń rí ẹwà ara rẹ̀? Ó beautiful, but kì í rí ẹwà ara rẹ̀. Mo lè sùn ti màmá mi. That is èdè Èkìtì ni mo fi kọ́. Mo lè sùn tèyé o, mo lè sùn tèyé, èyé mi màmá. Mo lè sùn tèyé o, mo lè sùn tèyé mi, èyé mi adúmọ̀ra náà o, mo lè sùn tèyé àgbè kí mi rẹwà ara rẹ̀ o. Màmá Àyìndé olóríire o, màmá olóríire tó bímọ olóríire, màmá Àyìndé olóríire tó bímọ olóríire. Ọmọ àgbógbómọjà ni bàbá rẹ, ọmọ agbómọ ní burúkú lójú, ọmọ ẹ̀ṣọ́ oríta méjì, ọmọ òkèlè láti mọ̀ ń ta mọ́tò láyà, ọmọ pápá olùṣùgbọ̀nrín, ọmọ kó o bá mi rẹ́, kó o bá mi rẹ́, ọmọ kó o bá mi rẹ́, kó o máa lọ, ọmọ ọlọ́mì kan tún wòrìwò pọ́n. Bẹ́ẹ̀ ni wọ́n like tradition kìíní nínú ilé wọn torí pé agboolé ọba ni. Kábíyèsí o, ọba obìnrin, ẹ ọba obìnrin, màmá lọ́ba obìnrin. Mo bẹ́rí fún yín, mo kúnlẹ̀ fún yín, mo fọlá yín tọrọ màmá. Bẹ́ẹ̀ ni, ọjọ́ yín máa túbọ̀ pẹ́ fún wa láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tí ẹ ṣe happy birthday sórí channel yìí, sórí ètò yìí lónìí fún mi, ẹ ó dàgbà, ẹ ó ṣoríire. Ní tó bá yí jáde lára yín yóò pa yín lẹ́rìn, kò ní pa yín lẹ́kún. Ọmọ yín ò ní dìdàkudà, ọmọ yín á bẹ̀rù Ọlọ́run. Bẹ́ẹ̀ ni yóò rí ọ̀run sáyẹ̀nsì. Ọmọ yín á di tó ń gbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀, àtọmọ tèmi o, àtèmi náà. Bẹ́ẹ̀ ni, torí pé màmá ẹ àwọn ló ní Iṣẹ́ ọwọ́ wọn, àdúrà wọn, product wọn, iṣẹ́ tí wọ́n ṣe tí wọ́n bẹ Ọlọ́run sí, òun lè rí yẹn. By their fruit you shall know them. So ẹ máa fi ọlá nǹkan tó tọrọ, ọlá nǹkan tó dára ká máa fi tọrọ. Mi appreciate, apart from pé wọ́n jẹ́, wọ́n bí ẹni tí mo love, wọ́n bí ẹni tí mo fẹ́. Ẹ ọmọ tó ṣẹlẹ̀, mo fi ọlá màmá tọrọ. Role model ni wọ́n. Bẹ́ẹ̀ ni, akíkanjú obìnrin, one woman battalion. Bẹ́ẹ̀ ni, ọlá wọn mo fi tọrọ. Ọwọ́ wọn pé, ẹsẹ̀ wọn pé, ojú wọn pé. Ìkọ̀kan nínú tọ́lọ́run dámọ́ yín kò ní fi yín sílẹ̀ sáyé lọ láṣẹ Èdùmàrè. Ẹ túbọ̀ pé fún wa sẹ́, aláàníkú mọ́ yín lójú, ẹ ní mọ̀ sàárè kankan nínú wa. So shall it be. Olóríire ni yín, oríire yín títí láéláé ni yóò máa jẹ́ láṣẹ Èdùmàrè. Ẹ ṣé gan ni o. Ẹ̀yin tèmi, ẹ tún bàbá mi tọ̀pù happy birthday, happy birthday. Bẹ́ẹ̀ni, ẹ tún bàbá mi tọ́pù happy birthday, happy birthday. Ẹ tún bàbá mi tọ́pù happy birthday, happy birthday. Mi ì fẹ́ pẹ́ púpọ̀ ní orí ètò yìí. Tí n bá tẹ̀ fẹ́ sọ̀rọ̀, má sọ̀rọ̀ ní ipa nǹkan míì later, bọ̀ kì í ṣe lórí eléyìí. A gbọ́dọ̀ dọmọ pọ̀ ní má ṣe ṣe ti yé. Special for special people. Dami once again, my barrister, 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 barrister. Ẹ bá mi pè barrister, barrister Basira, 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 barrister Basira, Basira, barrister Dami Ayinde, happy birthday to you also. Ó bá màmá share birthday day, that's good. Abájọ tẹ̀yà àti daddy ẹ lè pọ̀ bí ìṣọ̀rùn. That's good, that's good. God bless you, my darling, my darling. God bless you. Long life, prosperity, your best, your life, the rest of your life will be the best of your life. You've been, Ọlọ́run tí ń gbé ẹ ga, ìrìn àjò ẹ kò ní wọ́, kò sì ní dàrú láṣẹ Èdùmàrè. I wish all of you good today. Goodness and mercy is my portion, and all the people that wish them well also today on this platform that say happy birthday, goodness and mercy is your portion. And ẹ̀ tán tún kìlẹ̀ ní késẹ̀ tí mo play yẹn, àáfà mi ẹ̀ ṣáà rí tí n bá rí wọn gan, ah, èmi ìkúlẹ̀ ni èmi ò ń ṣe ní ìgbéraga, máa sọ pé kíní wọn máa no respect your elders. Kì í ṣe ẹni tó bá bí ẹnìkan ni a máa ń respect. Ní bá ti jù ẹ lọ, kó lẹ́yìn ṣọjọ́ orí o, ẹni tó bá ti jù ẹ lọ lẹ́nu ìwé ẹ̀, ó máa ṣe kíni tó ti rí, máa wà á try láti ṣe kíni, wà á ń bu ààrẹ níbẹ̀ kọ́ ló bá lè ṣe kíni, kó bá lè gbé ẹga, kó bá lè ṣe kíni, kó bá lè fi ọ̀nà wọ̀n ẹ́. Everybody mo appreciate lẹ́nu màmá mi, ẹ ṣe gan ni. Ẹ̀yin tèmi, ẹ má bínú pé kó pọ̀ kó dùn kó pọ̀ ṣé ń báyìí náà ni ọbẹ̀ oge, torí màmá mi mo ṣe wá lẹ́ni. Ẹ sì máa bá mi tẹ̀ sí ẹni tó bá ti ń wo, tó bá ti ń wọlé, ẹ ṣáà máa tẹ happy birthday to mama, happy birthday to mami, happy birthday to mama, happy birthday to mama, happy birthday to mama, happy birthday to mama. Love you guys. Bye bye for now.